Go love o, I go love o, I go love o.
I go love o.
I go love o, I go love o, I go love o.
I go love o.
Mr. Mrs. Ọdẹ́wálé ń ṣọdún ìfẹ́ o.
Bẹ́ẹ̀ni.
Abíọ́dún àtolúṣọlá ṣọdún ìfẹ́ o.
Jésù ó ṣeun.
Ẹ ṣeun, ẹ ṣeun. I go love o, I go love o, I go love o.
I go love o.
I go love o, I go love o, I go love o.
I go love o.
Mr. Mrs. Ọdẹ́wálé ń ṣọdún ìfẹ́ o.
Bẹ́ẹ̀ni.
Mama G, Papa G ń ṣọdún ìfẹ́ o.
Jésù ó ṣeun.
Jésù ó ṣeun, ó ṣeun lórí ayé wọn náà. Ọlọ́lá mo bá ròde, gbóhùn lẹ́nu mi, Ọ̀dẹ́wálé. Ọmọ wọn lọ́sùn State, ó ṣe gidi gan, ó ṣe gidi gan. Ọ̀dẹ́sà Texas tó ń gbé pawó ajé wá sí Amẹ́ríkà. Mama àti bàbá Gold Michael yìí. Mama Gabriel gbóhùn lẹ́nu mi. Ẹ ti ṣọdún èyí, ẹ ṣe púpọ̀ láyé.
Àmín.
Lágbára Elédùmarè bàbá.
Àmín.
Èmi Akóredé mi Grace mò ń kí yín.
Àmín.
Wípé ẹ ó ṣe ọ̀pọ̀lọpọ̀ láyé.
Àmín.
Nínú àlàáfíà, nínú owó, nínú ìdẹ̀ra o.
Àmín.
I go love o, I go love o, I go love o.
I go love o.
I go love o, I go love o, I go love o.
I go love o.
Mr. Mrs. Ọ̀dẹ́wálé ń ṣọdún ìfẹ́ o.
Bẹ́ẹ̀ni.
Mama G, Papa G ń ṣọdún ìfẹ́ o.
Jésù ó ṣeun.
I go love. Abíọ́dún ló ní máa sọ wípé mo ti rẹ́ ní kejì mi, ẹni bí ọkàn mi, mo fẹ́ rajo ìfẹ́, ìfẹ́ lọ́wọ́ dání, ọkọ̀ ìfẹ́ gbé wa lọ, girl, I can never do without you, olómi, yeah.
Mi ò dẹ̀ ní fi gbà kan bọ̀.
Rárá rárá náà.
Mi ò ní fi ẹ́ sílẹ̀ mọ́ ìfẹ́ mi. Mi ò ní gbà pé mo rọ́kùn bọ̀rọ̀ sá o.
Abíọ́dún ló sọ bẹ́ẹ̀.
Ní alábàákú ẹ̀wò. Mi ò dẹ̀ ní fi gbà kan bọ̀.
Olúṣọlá ṣó ń gbọ́.
Mi ò ní fi ẹ́ sílẹ̀ mọ́ ìfẹ́ mi. Mi ò ní gbà pé mo rọ́kùn bọ̀rọ̀ sá o. Èkùrọ́ ṣàní alábàákú ẹ̀wà o.
Mo ti rí jìnnà, mo ti rán bùkẹ́ ọ̀kẹ́rẹ́. Olómi máa kẹ́ ẹ máa tún gẹ̀. Nígbà òjò, nígbà ẹ̀rùn. Abíọ́dún ló sọ bẹ́ẹ̀ náà. Olúṣọlá gbóhùn lẹ́nu mẹ́ni lẹ́nu. Màmá jí àti bàbá jí mi gógó ní. Ọkọ̀ fẹ́ yóò ní dànù. Lágbè Elédùmarè rọ́bà.
Mi ò dẹ̀ ní fi gbà kan bọ̀ kan nínú. Mi ò ní fi ẹ́ sílẹ̀ mọ́ ìfẹ́ mi. Mi ò ní gbà pé mo rọ́kùn bọ̀rọ̀ sá o. Èkùrọ́ ṣàní
Alábàákú ẹ̀wà o. Ìwọ olólùfẹ́ mi ò jọ̀wọ́, dákun yé máa kọ̀ mí.
Sílẹ̀ o, sílẹ̀ o, sílẹ̀ o.
Ìwọ ni mo fẹ́ràn ní gbogbo ayé mi.
I love you. Ṣùgbọ́n I love you, I need you.
Ìwọ Olúṣọlá mi ò jọ̀wọ́, dákun yé máa kọ̀. Abíọ́dún ló sọ bẹ́ẹ̀ náà.
Sílẹ̀ o, sílẹ̀ o.
Ìwọ ni mo fẹ́ràn ní gbogbo ayé mi.
I love you. Ṣùgbọ́n I love you, I need you.
Ọlọ́lá mo bá ròde o, Ọ̀dẹ́wálé, ó ní kó má ṣe kàn òun sílẹ̀ o, sílẹ̀ o, sílẹ̀ o. Àjọ̀dún ìfẹ́ tẹ ṣe, ẹ ṣe púpọ̀ láyé, lágbára Elédùmarè rán bá mi, ọba mi, ọba mi. Òkè òkè lẹ́ ó máa lọ, ẹ ò ní jábọ́ láyé mi, lágbára Elédùmarè o. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ìwọ ni mo fẹ́ràn ní gbogbo ayé mi.
I love you. Ṣùgbọ́n I love you.
Ó, ìwọ olólùfẹ́ mi ò jọ̀wọ́, dákúnyé máa
Má máa kọ̀ mí sílẹ̀, sílẹ̀, sílẹ̀ o, sílẹ̀ o.
Ìwọ ni mo fẹ́ràn ní gbogbo ayé mi.
I love you. Ṣùgbọ́n ṣùgbọ́n.
3, 4, 5, 6. Bí kò bá sí ìwọ, níbo ni n bá wà o? Níbo ni n bá wà? Bí kò bá sí ìwọ, irú ayé wo ni n bá gbé? Bẹ́ẹ̀ni, agbanilágbàtàn o. Ẹ ṣé bàbá lórí Abíọ́dún, lórí ayé Olúṣọlá mi o, bàbá o. Ẹ ṣé bàbá lórí náà, ẹ ṣé bàbá wọ́n o.
Ẹ ṣé bàbá.
Mo wá sọ wípé ẹ ṣé bàbá lólólo.
Ẹ ṣé bàbá.
Ee, agbanilágbàtàn òun lórí ayé Bíọ́dún àti Olúṣọlá. Mama Gold, Papa Gold, Mama Michael, Papa Gabriel.
Ẹ ṣé bàbá.
Ọ̀dà náà, mo wo bí tí wọ́n ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé.
Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé, torí pé gbogbo ògo ló yẹ ọ́ o. Gbogbo ògo ló yẹ ọ́ o. Lórí ayé Ọ̀dẹ́wálé Abíọ́dún mi. Olúṣọlá gbóhùn lẹ́nu mi. Èèyàn tèmi kò lè dẹ́mi gbèsè kọyin kọyin. Ọ̀dẹ́sà tẹ́sà tó fẹ́ parọ́ ajé wá sílẹ̀ o. Gbogbo ògo ló yẹ ọ́ yẹ́lẹ́lẹ́lẹ́ yẹ́lẹ́lẹ́lẹ́ o. Gbogbo ògo ló yẹ ọ́ o lórí ayé Mama G àti Papa G. Ẹ̀gbọ́n lẹ́nu mi. Ẹ fi jóra jó wájú Elédùmarè.